أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, atọrọ àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run ọmọ bá nàbùwà Muhammad sallallahu alayhi wa sallam. Tafsiru suratu Al-Imran òun náà ni à ń kà lọ. Ibi tí a dé òun ni tọ́lọ́wọ́ bá ti ń fún wa nírò. Olùkìtàb àwọn ṣe sí tí wọ́n ń ṣe àbáwọn àwà tí wọ́n ń wù tí wọ́n fi di ẹni tọ́lọ́wọ́ bá bínú sí lónìí, débi pé a lè má kan jòjòjúmọ́. Bí mùsùlùmí bá máa ń kírun dáadáa, kọ́dà bí ẹ bá yan náfìlà, yóò kà á nígbà 17 tí wọ́n ti ń kí ọ̀ràn yàn. Sura ka Suratul Fatiha. Àwọn ní ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim wa ní ghayri maghdubi alayhim wala dallin. Ọlọ́run ọba tó wá sójú ọ̀nà tó tọ́ o, ọjọ́ wọn ara ẹni rí, yàtọ̀ sí ojú ọ̀nà àwọn tí ìwọ Ọlọ́run ọba tó bínú sí àtàwọn tán sọnù. Àwọn al-mufassiru wọn láwọn méjèèjì àná ni al-yahudu wa nasara, Yahudi àti nasara ni. Tòun tí wọ́n fi di ẹni tọ́lọ́run bá bínú sí, tí wọ́n fi di ẹni àánú, àwọn wáyé ni àwọn kan yìí ó lè Ọlọ́run bá fún wa nírò nínú Al-Qur'an Karim. Bọ́lọ̀ bá ń fún wa ń rúpa kan báyìí, a máa ń sọ gbogbo gbà, ó fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara rẹ̀ ni. Tọ́lọ́ bá ń fún wa nírò nípa àwọn ẹni rí nínú Al-Qur'an, ó fẹ́ ká náà jọ wọn ni ó ká máa wùwà báyìí. Tí bá ṣe bẹ́ẹ̀, kí ni wọ́n mú wá fún wa sí? Kí ni Al-Qur'an ń jẹ́ huda lil-muttaqin? Kí ni ó máa jẹ́ ìmọ̀nà? Ìmọ̀nà náà mẹ́mbẹ́ ara àmà tó wà mẹ́ náà nù. Wọ́n fún wa ń ròyìn àwọn ẹni rí inú Al-Qur'an Karim, ẹni àmà wà báyìí o. Wọ́n sì máa fún wa nírò nípa àwọn èèyàn burúkú. Ẹ̀yin mọ́jọ wọn o, kẹ́yìn náà má bàa dẹ́ ní àánú. Èyí ló fà á tọ́lọ̀ wá ń fún fífún fún wa nírò nípa àwọn àṣìṣe wọn.
Ibi tá a ti wá dé tí a wá mú àpẹẹrẹ rẹ̀ wá pé àwọn kan tọ́lọ́run bá kìlọ̀ fún wa pé ká má jọ Yẹhudi látara rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa náà rì sí. Àwọn tó wá rì sí ní ẹjù pátá, àwọn tá ni? Àwọn àfáà ni. Àwọn àbáwọn náà pẹ̀lú láàfáà. Torí tọ́mọ́lì kí wọ́n define àfáà báàbù kanu láwọn fi sọ pé ó yẹ kí yẹn wá ókọ míì tí yóò máa fi kí àwọn eléyìí láì sí àfáà, táwọn yóò fi wá dá wọn mọ̀. Tá a bá ti ń lé ọkọ̀ yìí, tá a bá ń lẹ́ mọ́ wọn lá, tá ń lẹ́ mọ́ wọn lá, tá ń lẹ́ mọ́ wọn lá, kí lóun padà sí? Ẹ́ àwọn yóò padà mọ́mọ́ wọn. Bó ti jẹ́ pé wọ́n lé àwọn ọkọ̀ kan, wọ́n lé mọ́ wọn lá lónìí, àwọn ò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe kí nìyí? Wọ́n sì mọ́mọ́ wa. Tí wọ́n ti dá ọkọ̀ báwọn àwọn sọ̀kọ́ àwọn tán wúlé léyìí. Ẹ̀ sì lè rí inú gbogbo prógámù náà àfa súnà bá ń ṣe láyé tí wọ́n fi ó kàn fi léyìí kan fi ròyìn ọkọ̀ ara wọn fún tàwa àwa ní báyìí. Wọ́n lè ní jama'atu ahli sunnati wal jama'a, wọ́n lè wí bá wọn. Àmọ́ ẹ̀ lè rí tó pé àwọn sàlámà àlékún. Àwọn kí nìyí? Àwọn sàlámà àlékún kan ní jama'atu sàlámà àlékún. Àlérí. So àwọn ọkọ̀ yìí wọ́n fi ń pè wá, wọ́n fi ń pè wá, wọ́n fi ń pè wá, wọ́n fi ń pè wá tó sí kí nìyí? Tí wọ́n ti wá dákọ̀ rẹ̀ báyìí, ó ti ní kálukú mọ̀. So ẹ̀ka náà wá ọkọ̀ míì táwọn pe àwọn pípò yìí, táwọn ìta bá ti wá dákọ̀ wọn, torí a máa òun làwọn afá fẹ́ gbìyànjú àfi yí padà pé àwa ní ká yí ọkọ̀ tí wá padà. Àwọn afá tí wọ́n bá dúró déédéé ká yí ọkọ̀ wọn padà. Síbẹ̀síbẹ̀ náà àyípadà náà sí dáadáa náà. Àwọn olùmọ̀ táwọn yóò sọ olùmọ̀, àwọn olùpadà wọn pe àwọn olùmọ̀ náà ní sí náà. Àwọn olùmọ̀ wọ́n ti láwọn olùmọ̀ ẹ̀kọ́ àwọn afá súná là ń bá wí. Tó bá yà àwọn náà pé àwọn olùmọ̀ kí wọ́n wá àwọn orúkọ kan tó dáa tí wọ́n fi pè wọ́n, táwọn máa fi ṣe yàtọ̀ láàárín wọn. Náà al-ulama, àwọn tó ń jẹ́ àfà, kí wọ́n tó pè yẹn ní àfà, ká ní ta gbà lérò pẹ̀lú ẹ̀, òun lẹni tí tó rólé àwọn ànábì àbí tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, ká ní ta gbà lérò pẹ̀lú àfà nù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lọ lé kéwú ká pè láàfà, ká máa pè láàfà. Àwòkọ̀ mi máa ń pè wọ́n ní kókó tó bá yẹ wọ́n. Nítorí pé gbàtà pè yẹn ní alẹ́ yẹn kẹ́kọ̀ọ́ jáde, ó gba medical doctor, ó Sàní tí mo ṣe àwọn retí kó máa gbóyàn lábẹ́rẹ́, kó máa tẹ́sì búlọ́ọ̀dù èèyàn. Àwọn ń bá wa pé erí ni erí mùsùlùmí ń jó fún yàn. Ẹ dákun, báwa pé àpè dókítà, bá ní pé dókítà kí lápè? Abalis lẹ́pè sábàlì àti dókítà jọra wọn. Àyè abalis lẹ́ka ń pa àwọn àfáà yìí. Ológun káì, wọ́n ń ṣe oògùn. Ó ti wá di wọ́n ti wá mọ wọ́n ti wá sọ di sí àfà. Wàláì, bí ẹ bá kọjá ní sọ̀kan lẹ́gbẹ̀ẹ́ kíní mẹ́wọ̀n, kí náà pẹ̀lú àdúgbò ní gádà mẹ́wọ̀n ládàka, tọ́wọ́ fi wọ jàlábíà, bí ẹ bá wọ sẹ́tọ̀ ọkọ̀ já ẹ̀wọ̀n nídààmú rẹ̀. Àwọn báyìí kọ́ nínú gbọ̀n fúyẹ́fúyẹ́ báyìí ọ̀nà wọn báyìí níwọ̀n bá àbọ̀ jàlábíà ọdẹ fìlà sára fífà, wọ́n ti ẹ̀ pè é ní pé àfà kílẹ̀ fẹ́. Wọ́n ní sọ pé olúwo kílẹ̀ fẹ́. Ó sọ pé wọ́n ti sọ́ di sí àfà láwùjọ yìí, wàláì wọ́n ti sọ́ di sí àfà. Lára àwọn prógámù tá a ṣe ní inú àwẹ̀ yìí náà ni a sọ̀rọ̀ nípa àtàwhíd, àwa bá débi àwọn tí wọ́n ń ṣẹbọ. Àfà kan ó pè mí ìdí fóònù rẹ̀ gbé, ó padà wá sẹ́ndì ẹ̀, ó sẹ́ndì ohùn sí mi through WhatsApp. Ó ní mo sì náà bí mọ́gàjì yìí kọ́gbọ́n, ìwọ́n náà ń pèrè láàfà, ọwọ́ awó eré dúró, Àwọn sọ pé gbà náà ká mọ́ sóògùn mọ́. Nígbà bá tún wá bá tún gbọ́ bẹ́ẹ̀ fún ọ, ibi tó wà náà ní ìkó tó máa sí ọ. Wàhálà ó fi fọ́tò rẹ̀ fi kíní wọn láwọn àlẹ́ rẹ̀ báyìí, ó yí tòkúta gidi lọ. Ẹ wo imagine. Àwọn ń sọ àwọn àfáà lérí kíní pa àwọn sóògùn. Iṣẹ́ àwọn àfáà nù. Wàhálà ìlàzim. Ẹ lọ nú Al-Qur'ani Karim, ẹ wo ìròyìn tó lọ́wọ́ bá fi ròyìn àwọn àfáà. Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihi al-ulama. Al-ulama, àwọn àfáà, àwọn olùmọ̀, ẹni tá ń pè láàfáà. Innama yakhsha Allaha, bọ́n bá ṣe ẹni tó bá gbé ọ̀rọ̀ báyìí inú èdè, innama, nítorí fẹ́ sọ fún yín ni pé ẹni tá expect nǹkan yìí lọ́wọ́ rẹ̀, nǹkan tá ń retí lọ́wọ́ wọn ni pé níta gbọ́dọ̀ bá pẹ̀lú ẹni. Innama yakhsha Allaha min ibadihi al-ulama. Bí gbogbo èèyàn bá bẹ̀rù Ọlọ́run ọba, àáfà ọ̀gbọ̀rọ̀ wọn bẹ̀rù Ọlọ́run. Bí gbogbo èèyàn bá bẹ̀rù Ọlọ́run, àáfà ara ń ta. Bí ìgbà kéèyàn bá kéèyàn bọ̀ bá tíra ní àáfà tẹ́ agbọ̀rọ̀ bá bẹ̀rù Ọlọ́run lára nìyí, lára àáfà ni. Tó bá jẹ́ pé àáfà tá a gbà lérò, àwọn ni ogún àwọn ànábì Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam, ànábì náà sì sọ mọ́ ọ̀rọ̀ rẹ̀, al-ulama warasatul anbiya, àwọn tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, ẹ̀wọ̀n kan, àwọn tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, àwọn àfáà ni. Tí bàbá yẹn bá kú, èyí ò jogún bàbá yẹn. In tí bàbá rẹ bá fi lẹ̀ lọ́sẹ̀ kí ni yìí lọ́ọ́ jogún. In tí bàbá rẹ ò bá ní ọlọ́jogún ẹ̀. Bàbá rẹ ò nílé wá lọ́jogún lé, EFCC yóò mú ọ títí wá ti lé ọ̀sàlàyé fún wa. Anabi sallallahu alaihi wasallam, anabi náà ló wá tọrọ yìí yẹ́kẹ́yẹ́kẹ́ fún wa, táàfin mọ́rọ́ àwọn àfa tí wọ́n jogún àwọn anabi Ọlọ́run. Al-ulama warasatul anbiya, àwọn àfa ni wọ́n jogún àwọn anabi Ọlọ́run. Anabi ní lam yurith ad-dirham. Anabi ní ẹgbọ́ o, àwọn àfa ò jogún owó lọ́dọ̀ anabi o. Ẹwà àdìsí níta o. Anabi ní wọ́n sọ kí ni yìí, wọn ò jogún owó lọ́dọ̀ àwọn ànábì, lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ọba, torí kìí ṣe ń táwọn ànábì Ọlọ́run ọba fi kalẹ̀ nìyí. Lónìí kí lè máa fi máa fà pé Ọlọ́run gbà fáwọn eléyìí dé? Kí ni yàmá láwùjọ tá wà yìí, ẹ wo bí tán sọ ẹ̀sìn dà fún wa, opposite ń tán fi rán Muhammad tẹ́yẹ́yẹ́, òdì kejì tán fi rán ànábì ni. Àwọn tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run àfáà ni. Ànábì ni wọn ò jogún owó o. Bí ẹ bá jẹ́ àfáà lónìí, gbogbo tó bá mọ̀ tí ò bá sówó wọn ní mọ̀. Kọ́dà bó bá ṣe lówó sí, bẹ́ẹ̀ náà ni wọ́n sì máa bá a lò sí. Tí ẹ bá jẹ́ àfáà tó máa ń pè lọ sí prógámù, àbí wọ́n ìfáìtì àwọn kankan, wọ́n ti wá tọ́jú owó kalẹ̀ fún un pẹ̀tọ̀ àfáà tó bá ti dé o, á fún ní 50,000 naira owó ìrìnsẹ̀ wọn. Àfáà wá dé, àfáà gbọ́n kadà, ó sọ̀kalẹ̀ lé ọ̀kadà. Ilé ẹ̀fọ́ bá lẹ́kan náà 50,000 ẹ̀ fún 1,000. Eléyìí ò wọ́ tiẹ̀, kìí ṣe lọ́wọ́ àfáànù. Ẹwọ nǹkan o, ìrùkọ́ ìbá mi lọ jọ̀mọ́. Báfà mi bá dé, òun dé, mọ́tò tó ń gán wọ́ rèé, fẹ́ńsà ni. Àwọn ọmọ tí wọ́n kó sẹ́yìn náà mẹ́tí mẹ́ta, mọ́tò mẹ́ta tó wá tẹ̀lé wa, àwọn eléyìí náà Rambros, àwọn eléyìí, àwọn eléyìí ee, àwọn náà bọ́ sẹ́yìn, wọ́n wá tẹ̀lé wọn bọ́lẹ̀, wọ́n ti kọ́ dúró náà, àwọn náà dúró kankan tí gbogbo wọn rólù gíláàsì lọ gbáà. Wọ́n ti káà náà tó dé, wọ́n ti àfáà tí ń bọ̀ wọ́n á ti sẹ́ẹ̀tì 50,000 fún un. Ń bọ̀lẹ̀ ní mọ́tò báyìí dé, ẹ sáfà lóde òun, ẹ dákun, èrò yẹn fi kalẹ̀ fún ẹlẹ́kan 50,000. Ah, ẹ dákun, ẹ 200. Báwọn yẹn ṣe ń lò pẹ̀lú àwọn àfáà lẹ́nu ni. Èmi rẹ̀ tó sọ rí pé bá ànábì bá wà lónìí, gbogbo ànábì kọ̀ọ̀kan àwùjọ wọn bó bá ti rí, òun ni mọ̀jísà tọ́lọ̀ máa fi fún wọn. Nípa ti sọ rí nínú tafsiri yìí. Ọlọ́run rí pé Àwọn tá ànábì bá ní Mákà, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ ṣe fáàrí ni. Olóòwò fi fún ànábì ní Al-Qur'an. Ànábì wa Musa alayhi salatu wa salam, àwọn òpìdán òun làwọn náà mẹ́ lọ́lọ́run fi fún ní mọ̀jísà pé sọ́gí kalẹ̀. Àmọ́ kàrámọ́yàtọ̀ mọ̀jísà yà sí sẹ́hìrù, òun ló fi jẹ́ pé àwọn òpìdán lọ́kọ́ gbà fún Musa pé eléyìí ṣe dán. Kí lẹ́ni wọ́n sọ? Ó ní ló ní o kátó gbàyàn láàfáà káyàn bá fẹ́ gbà fún owó ní ó jẹ́ mọ̀jísà tiwa náà. Gbogbo ànábì tó bá fẹ́ jẹ́ lásìkò yìí, owó ní ó jẹ́ mọ̀jísà tiẹ̀. Ẹ̀rù tó bá yé dédé, àwọn yẹn wọ́n ń fi ọmọ sógun owó, ògùn owó. Gbogbo àwọn àfáà, gbogbo àwọn tó ń pẹ́ láàfáà lónìí, owó lókù tí wọ́n wá. Kẹ́ẹ̀tì rí mọ́tò kan, kẹ́ẹ̀tì rí mọ́tò tó ń láàfáà, torí pé mọ́tò yẹn fi ń gba owó. Ó dàgẹ́ bí àwọn òṣìṣẹ́ ni àwọn tó ń gba kọ́ńtrátì yẹn sáà fẹ́ lọ gba sẹ́ kọ́lọ̀ mi àyà mọ́tò lọ. Lẹ́sìn pọ̀pọ̀lọpọ̀ oníṣẹ́ ọwọ́ iṣẹ́ wọn sáré ní oníkíní yìí, onímọ́tò ni. Tó bá ti dé abẹ́gbẹ́sẹ̀ ìfún yín, iṣẹ́ ìwọ́ mi ₦2 million. Gbàtí wọn náà díwáyé dé, mọ́tò tó gbé jáde gan, tó gbé wá gan, kọ́lá bọ́ rẹ́ǹtì ẹ̀. Ẹni yìí wọ́ tiẹ̀. Àwọn àtọ́wá dé, ọ̀wọ́n sọ̀kà ìlérí ọ̀kadà, wọ́n sọ̀kà ìlérí ọ̀kadà, afọwọ́ kámọ́ ọ̀la. Ó ní kílẹ̀ ń wá ẹ̀ wá kọ́ńtàtì kí ni àrà wọ́n ti gbé fẹ́ lómi. Wàláhì làzim, níta àrà àfáà ń dání sí nìyẹn. Anabi sallallahu alaihi wasallam ó láwọn àfáà, àwọn ni wọ́n jogún àwọn anabi Ọlọ́run. Anabi ní àmọ́ wọn jogún owó. Innama yurafu al-ilm. Anabi ní tán jogún, ní tí wọ́n jogún lọ́dọ̀ wa, al-ilm, ìmọ̀ làfáà jogún, wal-amal, àti lílé ìmọ̀, wa taqwa, àti bẹ̀rẹ̀ Ọlọ́run. Nǹkan mẹ́ta tí ń bẹ lára àwọn ànábì Ọlọ́run lélẹ́yìí. Nǹkan mẹ́ta tọ́lọ́ bá fún àwọn ànábì Ọlọ́run tí wọ́n fi ń jẹ́ àwọn ànábì Ọlọ́run lélẹ́yìí. So definitely, bá àfáà bá fẹ́ jogún ànábì, kí ni wọ́n jogún jàmá? Ànábì lónìí tí wọ́n jogún ní nǹkan mẹ́ta ni wọ́n jogún. Ìmọ̀. Ìmọ̀ wo? Òun lẹ́fì mẹ́mẹ́ ẹ́ tàbá ti ní àáfàá láàfin mọ́rú àwọn tá à ń báwí, àwọn tọ́mọ̀ bá ń báwí. Ìmọ̀ ni wọ́n jogún lóòótọ́. Ìmọ̀ wo? Kò sẹ́ni tí ò nímọ̀ láyé. Tá a bá sọ pé ìmọ̀ wọ́n jogún mọ̀, tá a wá yanjú irú mọ̀ tí wọ́n jogún, nǹkan dàrú. Àìyanjú rẹ̀ láwùjọ tí wà yìí, òun ló fi dàrú. Wàláì, àwọn èèyàn mú nímọ̀ láwùjọ yìí, òun ló fi dàrú. Àdá àfáàmà. Ànábì ni wọ́n jogún mọ̀ àti lílo ìmọ̀. Irú mọ̀ wo? Ẹ ti ń ṣe bíríkìlà, ìmọ̀ ó nímọ̀ ń pa bíríkìlà, ìmọ̀ kọ́ ǹjẹ́ mọ̀ ṣé mọ̀ náà sáà ní àgírí bẹ́ẹ̀. Kọ́dà ẹni tí ń fọṣọ, ẹni tí ń fọṣọ, ìmọ̀ kan ló náà ní. Ẹni tí ń dirun, ẹni tí ń ṣe bábà, ìmọ̀ kan náà nu. Mẹkáníìkì, ìmọ̀ kan náà kọ́. Irú mọ̀ wo? Ìmọ̀ geography wà, ìmọ̀ náà nu. English wà, ìmọ̀ náà nu. Ìmọ̀ law wà, economics wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tá a kàkálẹ̀ yìí, wọ́n lè kọ́ pẹ̀lú kéwú, wọ́n lè kọ́ àwọn ọmọ yìí pẹ̀lú kíni yìí, pẹ̀lú èdè Arabic. Wọ́n lè kọ́ pẹ̀lú Arabic language. Tó kọ́ bá ti kọ́ nǹkan pẹ̀lú Arabic báyìí, nínú àwọn sàkọ́fà ọ̀làjú tó bọ́ fún ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lónìí, tó bá ti kọ́ nǹkan, tó bá ti kí Arabic kọ́ nǹkan, ó ti di nǹkan náà nù pé Arabic ni inú tí àwọn tí ó máa tún rú bọ̀. Àwọn tí àti ẹ̀ka ti súnná yóò tún máa rúbọ̀ pé ibi tí àwọn ti kárẹ̀ ìyìn kẹsàn ọ̀fẹ́ nù mo kàrí tíra ni. Ṣé fún ìgbẹ́pọ̀ tó máa ń kọ́? À ń sọ̀rọ̀ nípa ìmọ̀ nípa nǹkan kan, bóyá ń sọ̀rọ̀ nípa law. Ìwọ́n lọ gbé mú bẹ́ẹ̀ jáde tí wọ́n ká primary school pé mo rí bẹ́ẹ̀ rí náà ni àbọ̀ ọ̀nà tó ń sọ bá.
Tẹ́lá àwọn tíra tó ń kọ yìí, gbogbo àwọn afá tó máa ń ṣe wá àti ìgbà kan pa lọ́rùn, ibi tí àwọn ti ń kà, ibi tí àwọn ti ń kà. Tíra mi tó báyìí, ó tó yìí mẹ́ta, ó wá lè jẹ́ fọ́ọ̀lù mẹ́ta báyìí náà. Táfà mi ò lè ẹ̀yà fáwọn ìjọba olè báyìí, ilé wa jáde tíra gbà mù ẹ̀ lé bẹ́ẹ̀ bá làwọn sọ Buhari lé wọn, wọ́n fi tó lé ni. Àwọn tíra tàn, ẹ máa wọ pé bọ́lá àwọn èdè máa ń àwọn tíra yìí kà. Ànábì Mùsá ó wà lérí igi, ọkùnrin kan wà ní nobel náà ń kà fún yín. Ayé wa ń lọ wájú, ayé wọ́n sì máa kàpọ̀ arábíkì, ó kà bí kan ni. Ìtẹ́ ń pè ní ìmọ̀ tánàbí ń rí fáàsì tí ń sọ fún wa mẹ́rin ni. Òun làwọn afá ní al-ilmu, ìtẹ́ ń pè ní ìmọ̀, qala Allahu, qala ar-rasul wa qala sahaba. Ìmọ̀ tí ìmọ̀ tá a jogún lára nẹ́bì nù. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó pé ó lọ lẹ̀ lábáwá, ó lọ kẹ́kọ̀ọ́, ìtọ́kàn lọ́kọ́ lásán èdè ni, èdè lásán ló lọ kọ́. Irú ẹni báwọn gbogbo ọ̀dá sí ọ̀rọ̀, gbogbo ọ̀dọ́ ọ̀rọ̀ ọmọ ẹ̀sìn àwọn máa ń dà pọ̀ yín àyín ni. Àfa náà sáà ni àwọn eníwèé ni wọ́n rí kíní ìyanjú láàrin ara wọn. Bàbá yẹn lè jẹ́ pòfẹ́sọ̀ nínú maths. Tí wọ́n bá gbé English wá, bàbá rẹ̀ ò ní sọ pé á torí pé mo jẹ́ professor ní maths yìí, professor ní mí, gbogbo ọmọ ṣèbí èbó náà káfí ń kọ́ maths ni. Tó bá ní àbúrò tó pé NC lọ́sẹ̀sẹ̀ kọ́, NC lọ́sẹ̀sẹ̀ ní, àbí diploma, English gba diploma, tó bá gbé English yẹn, ó lè ní àlọ́gbé bá àbúrò mi nígbà tó English òun ní. Báwọn tí wọ́n rí bẹ́ẹ̀. Ẹlòmíì sọ́rífù ló ṣe jáde ní Cairo, wọ́n ti di mufti lórí rédíò nísìn. Sọ́rífù àti tẹ́rìbíyà, àwọn asọ̀dà wọn sọ ọ̀dà àfà pé kọ́ tó lè di àfà tọ́nà sọ̀rọ̀ ọwọ́ ní first degree náà. Tó bá ní first degree, ọ̀sẹ̀ ń lé bọ́ọ̀nù. Tó bá tún wá yá, ọdún wá ní master. Ẹ̀hẹ́n, níbo lẹ ti kẹlẹ́ ìyá dáadáa yìí? Òun ti tí wọ́n sọ̀rọ̀ yìí, dókítà lóòótọ́, àmọ́ dókítà ni sọ́rfù wa tẹ́rìbíyà, education olóṣọ ẹ̀dá fà nísìn. So àdá àfáàmà ìmọ̀tánẹ́bí ni wọ́n jogún yà yìí, olùwọ́n àfáà pé al-ilmu qala Allahu qala ar-rasul qala sọ, nítorí pé ìmọ̀tán fún ànẹ́bí nu, ìmọ̀tán bá fún ànẹ́bí nu, ẹ̀kọ́ tọ́lọ́ ń kọ́ ànẹ́bí oní Quran àti hadith. Tó ẹni tó ẹ jẹ́ àfáà, irú mọ̀tá ń retí lọ́dọ̀ rẹ̀ lélẹ́yìí. Sáwọn tó ń takò hadith yìí, èyàn lè mọ́ takun tó jogún. Ẹlòmíì bàbàrà àwọn àfá elédè wọn, wallahi azim, ju àní Muhammad lọ. Ẹ̀rọ pé sáàdá ni. Àwọn anú kíláàsì ìjọ kan, pòfẹ́sọ̀ kan, pòfẹ́sọ̀ yìí ọmọ Ìlọrin ni, pòfẹ́sọ̀ nípa ìmọ̀ balaga, kọ́dà òun amir balaga ní gbogbo Áfíríkà, òun nígbà kó mọ balaga jù. Ẹ pé Ọlọ́run ṣe káfáà náà lóyè wa, gbogbo Áfíríkà wọn ní wọn balaga ju amir balaga, ọmọ Ìlọrin ni. Àwọn kíláàsì ìjọ kan, ó wá ní àfáà kan, bí ìgbà kí ẹ bá mú yẹn ní àfáà yẹn, àwọn àfáà tó kọjá ni o, bò tó fẹ́ràn àfáà yìí. Ó wá gbé kan wá fún wa ní kíláàsì ìjọ yẹn tíra, ó wá ní kẹ́ni kó ka ọ̀rọ̀ àfáà yẹn, ẹni á fẹ́ kà. Mo fẹ́ràn tó kọ àfáà náà ní àfáà rẹ̀. Ẹjẹ́ lọ bí tí ń lọ dé, òun kàn gbé ọ̀rọ̀ ó ní wàkọ́ọ́lá káì tẹ́bá bó ṣe bínú ọ̀pọ̀rún ni ọ̀fẹ́ ka ìmọ̀ àfáà ọ̀rọ̀ tí àwọn olùgbé tọ́rọ yìí kan tó kà. Ẹ̀lákùn èyí lè fẹ́ kàdísì, ìyẹn lè fẹ́ kàdísì ká ní kó sẹ̀ ṣe àwọn olùgbé sọ̀rọ̀ jìn kọ́nà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà tó lè fẹ́ kàdísì ànẹ́bì, tó nǹkan lè fẹ́ kí àdísì ànẹ́bì, òun kan lè fẹ́ ka àdísì ànẹ́bì, kó wá sẹ̀ ní a'udhu billahi minash, ó ní ìbáyìí pé kíní kan ní àbáni wọn sàrọ̀ lákọ̀ tó kà.
Èdè lásán ló sọ àwọn eléyìí yóò gba àdìsí wọlé. Kẹ́ni tí yóò gba àdìsí wọlé lẹ́ ń pè láàfà. Ànílò pé ẹni tí ó ti tí wọ́n jogún lára tí wọ́n jogún táwọn àfà jogún lára wọn òun ni hadith alukurani àti hadith lẹ́jogún. Àwọn pípù yóò ti gba hadith wọlé. Wọ́n máa ń rọ́bìṣì hadith wà láwọn hadith wọlé kan wọ́n hadith wọlé ni. Wọ́n kàn sọ hadith pé afẹ́nú ní táwọn ẹ̀fún jẹjẹ. Tó bá díjọ́ mọ̀lúdì wọ́n wá àwọn kékeré kan tó wò tí mọ̀ sọ dáadáa. Bí oṣù 6 wọ́n ti máa kọ́ ládìsí wọn. Bí ọmọ ọdún 2. Ẹlá àti látà lára lè àtàlá pẹ́ntàdánà pàlẹ́tà níyàn. Oríkà náà àwọn ìyá rẹ̀ wá ní ìtàn sọ àdìsí dànù. Bọ̀tkẹ́ kóòtù àdìsí àdẹ́bí sọ báyìí wàláhì wọn nígbà lọ́wọ́ yín. Sáwọn ilé ìlànà pẹ̀lú àfà. Gbogbo àwọn tó ń takò kúnlẹ̀ nísìnyí ọ̀rọ̀ anábì náà ń takò. Tọ́rọ anábì ló ní kúnlẹ̀ ọ̀dá, anábì ló ní kúnlẹ̀ ọ̀dá, ọ̀rọ̀ anábì náà ń takò. Sáwọn ilé ìlànà pẹ̀lú àfà. Anábì ní wọ́n jogún mà wal amal lílò. Sábà gbà pé ìbá náà ké Kùránì yìí ká ní tẹ́ pé nítẹ̀yìn gbà ní ẹgbà lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ ìmọ̀nú. Àná ké Kùránì yìí a sì máa dìtì bá kà á lè ó dá wal amal ṣẹ́ ń lò ẹ kọ́kọ́ lọ wọlé wọn lọ́wọ́ ti rí. Ẹ lọ wọlé àwọn àfáwọn. Wàláì àwọn ìyàwó wọn ṣe júwe. Bí àṣàfà àbúbà òzán, àwọn ìyàwó àfáà yìí àwọn lẹ́wọ̀n rí tàtọ́ dúdú tàtọ́ sí tán lẹ̀. Ẹ gbọ́ yé wọ́n sọ́lá rẹ̀ díẹ̀. Ìyàwó àfáà ní mẹ́ta mẹ́wọ̀n ó sì tán lẹ̀ ta dùndú. Ẹ̀ ta dùndú kò da o, kò kò da o. Àmọ́ àti gbọ́ pé ìyàwó àfáà ta dùndú, àmọ́ ó ṣe kí nìyí? Ó sì tán lẹ̀ bẹ́ẹ̀. Bọ́bọ̀ ọ̀pọ̀ ìyàwó àfáà ti rí nù. Abẹ́ mọ̀ wọn, ẹ súnmọ́ wọn dáadáa. Bẹ́ẹ̀ bá mọ gbogbo ẹ̀, Ayọ̀lá Ìwọlá ẹ̀ mọ oúnjẹ ẹ̀. Tó bá lọ́wọ́ ń lo ìjáàbù náà fọ́nà lérí tẹ́fíṣàn gan, gbogbo tó wọ̀ sísá rẹ̀ mọ̀ rí. Ẹ̀ sì ń wò mí àpẹ́ ìbá pàdé rí. Ẹ̀ rí rí ni. Ẹ̀bẹ́ ẹ̀ sì ń wò mí nígbà pé ń parọ́ mọ́. Lérí tẹlifíṣàn náà lẹ́yìn ṣe rí lẹ́lẹ̀ gan tó wà lérí lẹ́lẹ̀ ńkọ́. Gbogbo ìbọn tó lòun lò, òun tó kéwú o. Òun tó kéwú o. Ẹ lo ìmọ̀. Ẹ wá fáwọn gbọ̀n yín. Ẹ ń tẹ ṣòkòtò mọ́lẹ̀. Àtikárù tánàbí júwe fún yín ẹ̀ ṣe. Kí lẹ́ ń tẹ̀ lára nẹ́bì? Èmi ò mọ́ tẹ́ ń tẹ̀ lára nẹ́bì o. Àwọn ń kírun ẹ má kì. Àwọn sì ṣe súnà ìbáwọn ẹ̀rẹ́ fílà. Ṣe súnà àánú. Ṣe súnà táwọn sọnù? Àní tá ń pè ní súnà. Òun ní kẹ́ ẹ máa lo ọ̀rọ̀ ànẹ́bì, ẹ máa gbà pé ọ̀rọ̀ ànẹ́bì ń tà lé lórú tẹ̀mí ayé wa ni. Àwọn pípù yóò gbà á. Òun náà fífi làákàyè ara wọn náà fi ọ̀rọ̀ ànẹ́bì nù. Nígbà tí ọ̀rọ̀ ọ̀kẹ́rẹ́ ó ti yé yín, ẹ má ti lọ́kẹ́rẹ́. Àǹtí àmọ̀ pé yóò jẹ gọ́fúnà kò jẹ gọ́fúnà. Ẹ wo tí Mùdílù sọ pẹ̀lú àdìsí tó lálàáfíà, àdìsí àwọn Bukhari. Ànábì sallallahu alaihi wasallam ó ní la yaflu qawm wallaw amrahum imra'a. Ànábì ló sọ bẹ́ẹ̀. Ànábì ní wọn ò ní jèrè èyíkéyìí ìjọ tó bá dán o, ìjọ wọn ò ní jèrè. Ọ̀rọ̀ tí ń jẹ́ lẹ́nu ọ̀rọ̀ Ànábì lọ́rọ̀ Ànábì bọ́ọ̀ bá ń jẹ́lẹ̀ ọ̀rọ̀ ní jèrè tí bá ń jẹ́lẹ̀ náà àfáà tó bẹ̀rẹ̀ Ọlọ́run ẹgbẹ́ kí ẹ̀ họ Ọlọ́run jẹ́ jèrè o ká tó wá lánàbí Ọlọ́run tó pé ànábì olè ẹgbẹ́ pé Ọlọ́run ọba rẹ̀ ti fọ́ mọ́ láyé ń tukọ̀ bí la yantiqu an hawa in huwa illa wahyu yuha. Tẹ́síkì tó lágbá ni. Ẹ wo bọ́lá ti sàká ànẹ́bì, ó lánẹ́bì ó fẹ́ ká ní confidence nínú ọ̀rọ̀ ànẹ́bì ni. Ẹni tí mo ń sọ yìí, Muhammadu kò lè sọ̀rọ̀ fẹ́ nú gbogbo tí ó bá sọ wáyé ni. Ànẹ́bì ní gbogbo ọjọ́ tó bá fi lè fi obìnrin ṣe lérí, ànẹ́bì ní ìjọ òun ní jèrè.
Ànábì ló sọ bẹ́ẹ̀. Àwọn ń sọ pé ṣé lérí ẹ̀sìn láti kó wá jẹ ni? Sí Ànábì ń sọ̀rọ̀ lérí ẹ̀sìn? Ẹ lọ́wọ́ sábàbù khurujul hadith. Kí ló fà táwọn bí sọ hadith yìí gan? Ìkànnà àwọn ọba bóyá bá kí sọ ọba kan tánàbí ṣépè fún, Ànábì ṣépè fún, Ànábì ní man saqa Allahu mulkahu. Ànábì rán Abdullahi ibn Usafa, ó ní kó lọ fún rìsálà tó kó di mùsùlùmí. Ó wá fún lẹ́tà náà, ó sì ya lẹ́tà lójú ẹni tẹ́ fi rán. Ó wá sọ fún Ànábì, ó ló ya lẹ́tà Ànábì o, Ànábì man saqa Allahu mulkahu. Ọlọ́run ti gbà, Ọlọ́run gbọ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ti gbà á. Ọba yìí wá kú gbọ́dọ̀ fẹ́ lò gbà tó bá yìí kú, wọ́n wá ń pọn àwọn fún Ànábì pé ọmọ rẹ̀ obìnrin ọba gèfèrí ni, ń jẹ ọba lérí àwọn gèfèrí ẹgbẹ́ rẹ̀, kétékété àwọn mùsùlùmí. Wọ́n ní ọmọ rẹ̀ ló fẹ́ jọba yìí. Ànábì kí ni jẹ́ bẹ́ẹ̀? Lànàbì sọ àdìsí yìí. Gbogbo ọjọ́ tẹ́ bá fi lè fi obìnrin ṣe lérí, ìjọ wọn ní gèrè. Ẹ̀yin ní ẹ̀wọlé tẹ́tẹ́ mọ́gájì àni wọ́n ní tí wọ́n ní mọ́gájì, ẹ̀wọlé ti tú. Àwọn ìyá tí wọ́n ti di táwọn ẹ̀ká wà nílé ọkọ tí wọ́n sí, wọ́n ti di apàṣẹ. Nítorí ti wí náà ni ẹgbẹ́ iléèwé tóòrò mọ́gàjíá. Ẹgbọ́n tí àbíbù sọ, subhanallah, ọ̀rọ̀ tó nira fún mi láti sọ ni, ọ̀rọ̀ burúkú gbà ni. Tó ánú ala rasulillah, bí àtẹ́yìn bá fi àbùkù kan nẹ́bì ni, gbogbo ẹ má sì fi àbùkù kan nẹ́bì, wallahi alazim, Ọlọ́run ló fa àbùkù kan. Àwọn eléyìí wọ́n, àwọn tẹ́ pé láfà yìí, àwọn tí wọ́n rìn létí bèbè kúfúrù ni, àwọn fi kúfúrù wọ́n fi ń rorí. Ẹ̀kú tí wọ́n kọjú láwọn tó kọ́ sínú wọn ò lè mọ́ ṣe mọ́tíráàsì wọn níbi tí wọ́n sùn sí ni. Ó ní ìgbà táwọn bí ń sọ̀rọ̀ yìí lóòótọ́ gbà pàdé ṣe sọ̀hẹ́wò ni. Ó ní àmọ́ bàtà àdìsí yóò bá sìkò yìí mu. Ó tó kú bàtà bí ń sọ̀rọ̀ yìí, àníbá bá mọ̀ pé àwọn obìnrin wà wọn kàwé gba pòfẹ́sọ̀ ni, kò ní sọ. Billahi alazim, kéjẹ́ tí ó fẹ́ sí ẹwà ọ̀rọ̀ Ọlọ́run kélékélé o, ẹ̀gbọ́n ní ẹni àti àá. Tó wà ń pa àwọn obìnrin padà máa kàwé gba pòfẹ́sọ̀ ni, kò ní sọ̀rọ̀ yìí. Tí wọ́n lè gbàdúrà kọ́ máa tiẹ̀ kó ka pòfẹ́sọ̀ kó máa jẹ lérí. Ó da ẹ bá sọ fún mùdírù ẹ ńlá tó ní lọ kó step down fáwọn ìyàwó rẹ̀. Kó kàn fẹ́ mọ tánàbí ń sọ ìyàwó rẹ̀ àkọ́kọ́ àbí tó bá fẹ́ràn jù ní àwọn ìyàwó rẹ̀ kó step down fún ọ. Látò ní lọ wọn náà mọ darí lé yìí. Kọ́lá bó sí ìyàwó kan lónìí kó kàn ní kó mọ darí ilé. Ẹ ṣe é dà fún yín, barakallahu fi kó kú olè rẹ̀ kó ní kó mọ darí mọ́kàs. Ṣe bí sóòlà kọ́kọ́ sóòlà kọ́ bí sí àdámọ̀ ni, ṣe bó bìnrin làkọ́ bí sí àdámọ̀? Kí ló dé tí ò fi step down fún first born? Ẹ̀rọ àrísí àwọn àfáwà Ọlọ́run yóò dá fún wọn. Ibn Taymiyyah rahimahullahu ta'ala ó ní gbogbo tí máa ń takò ànẹ́bì, tí máa ń takò ẹ̀sìn, ẹ má dààmú. Wọn ò nídìí kéwù rẹpẹtẹ pé ẹjá lọ kàtírà afẹ́pàdé wọn, ẹ má dààmú. Ṣé ẹni ọ̀rọ̀ tó máa ń sọ náà ni lẹ́sìn máa wó wọn? Ìgbà tó ní kóbìnrin ó jẹ lérí, kí ló dé tó ń jẹ́ káàntì rẹ̀ jẹ mùdírọ́ mùdírọ́ tó mọ́ríkàzì? Ìwọ́n tó jọ́kùnrin gan ìwọ́n ṣe dàrú ni gbàtí ìmọ̀ rẹ̀ òkú. Ànábì sọ bẹ́ẹ̀, ẹ̀wọ́n báwọn lè fẹ́ ṣe tòkọ́lá àdíjà fẹ́ ṣe tòkọ́lá àdíjà táwọn lè pè láàfà. Àwọn qualities tí ẹ fi ń di àfà ò sí lára àwọn eléyìí. Wọ́n ń takò àdíjà ànábì ni ní gbangba, ó ti kó nǹkan kan nísìn. Àwọn ọ̀rọ̀ tó jẹ́ sí pé tí pásítọ̀ kan bá sọ Nàìjíríà yìí, Nàìjíríà yìí lè dàrú. Tó bá sọ kọ́dà àwọn nǹkan tó kókò lẹ́rìí inú ẹ̀sìn, ẹ̀wọ̀n kan tí ò lẹ́rìí inú ẹ̀sìn kéèyàn ní kò tí pásítọ̀ kan kókò sínú ẹ̀sìn. Nígbà tí wọ́n gbé láwà nílé Samuel àbẹ́yẹn pé Samuel yóò láwà nílé lérí ẹ̀rẹ́ ti rehab síra ní ọmọ ẹ̀sìn ni bẹ́ẹ̀ láwà ní òsínú ẹ̀sìn ẹwà ẹ̀sìn rehab Ẹgbẹ́ láàrin ẹgbẹ́ tí mo tún lérí ẹgbẹ́ ara ẹ̀sìn ló wà ní. Àbúlà bí wọ́n láwà ní, gbogbo àbúlà bí wọ́n láwà ní, àbújálì wọ́n bú láwà ní. Eléyìí ni kó má dà nǹkan máa lọ́wọ́ o. Èyí lè wé láwà ní bí bàbá ànábì wé láwà ní, àmọ́ kìí ṣe súnà. Ànábì wẹ̀wù bá a náà ṣe ń wẹ̀wù. So àtẹ̀tẹ̀ àtìláwà ní di bí wọ́n ti láwà ní sí tó jámọ́rí, ó ti di àáfà, yóò máa jẹ lọ́ndì ẹni. So bí àmọ́ yàrá àti gbòmí tábà ní pé ẹ ti ẹ̀ nímọ̀ yìí tẹ́ ẹ̀ ń lò ó, ìmọ̀ tó fẹ́ ẹ̀ ń takò, wọ́n mọ̀ takò hadith ànábì ni. Bákan náà wà taqwa, nǹkan mẹ́ta ilé ànábì sọ: ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run lára àwọn eléyìí. Ẹ súnmọ́ wọn, kò síbi Ọlọ́run lára wọn. Àwọn wa burúkú, àwọn àtẹ́ pé ẹ̀mí máa ń lé, kò sí bí ayé bí ẹ bá nírun gbọ̀n, tó bá jẹ́ àwọn jálàbí, ẹ ti mọ̀, ẹ ti mọ̀. Àbẹ́yìn dá wọn ni kọ́dà kó nírun gbọ̀n, kó tún sòkò sókè. Ṣé o pé kí ẹ bá jẹ́ òun súnà, kọ́dà kí ẹ má nírun gbọ̀n, Ọlọ́run pẹ̀lú nírun gbọ̀n, kó jẹ́ òun súnà, kọ́dà kó máa fárun gbọ̀n rẹ̀, ẹ sì máa rí àpẹẹrẹ pé ẹlẹ́sìn lẹ́nu yìí lára rẹ̀. Àmọ́ àwọn eléyìí kan máa ń nu gbọ̀njú ẹ̀kọ́ àtúngbọ̀n tó funfun nígbà tó lórí Suzaki, ẹ̀dùn pé ẹ̀hàn làwọn eléyìí. Kò sí àánú, àánú ìmọ́lẹ̀ kò ní kéèyàn máa mọ̀ kó múmú sù láàyè. Ẹ ti wá gbé agbára kaná, àbáwọn àbá yìí ṣe bẹ́ẹ̀ ni. Yóò ti wá gbóná agbada, la ilaha illallah. Ìkó ti á mú, òkú ti á mú ìdí fìdí lọ́wọ́, máa ti sọ́jú kọ́sáyé dé ní o. Wọ́n á dé mọ́. Àwọn náà ṣe tó jọ mẹ́ bẹ́ẹ̀ rí. Wọ́n fún anákàlí kan, wọ́n ní alọ́ ẹnìkan gbàdúrà fún wa. Wọ́n fún anákàlí wa lóní ká bá wọn ṣe. Sẹ̀fí ó pọ̀ tàkà báyìí. Gbàtà àbí ka sẹ̀fí lọ́wọ́, yóò ti dáná sí rí stove, yóò wá gbọ́bẹ̀ síbẹ̀. Nítorí ka sẹ̀fí tó 2 hours, ọ̀bẹ sì wà lórí iná, àkùkọ ti wà ńlẹ̀. Ẹlẹ́kùn fún àwọn ẹgbẹ́ pẹ̀rin kò ti pọ̀ jù 2 hours. Àkùkọ ọbẹ̀ yìí láti gbé àkùkọ yẹn fáàkù nídìí kẹyìn. Sáwọn lè ti takò hadith fàyídà kọtàtù Ànábì sallallahu alaihi wa pa nǹkan, fahsanu kitla. Tí a fẹ́ pa nǹkan, Ànábì ní ẹ pa dáadáa ni o, ẹ má pa pẹ̀lú nira o. Kọ́dà ẹ bá dùn nǹkan náà, Ànábì ní ẹ dùn dáadáa náà ni o. Ànábì ní ẹnì kọ̀ọ̀kan yín dá fẹ́ dùn nǹkan, ẹ wo ọ̀bẹ yín sómú àbí òmú. Ẹ kẹ́ wọn fi òkú ọ̀bẹ wa fi dúró adìẹ òkú ọ̀bẹ. Kò ní dùn tán, ẹ máa ẹ tó pọ̀. Ìnira ni. Àwọn eléyìí wọ́n lẹ̀ láti takò àdìsí Ànábì Muhammad ni. So ẹ̀yin náà wá ó kọtẹ́ fún wọn. Ẹ̀yin náà ó kọtẹ́ fún wọn. Àmẹ́kùn èsì àfà. Ká ní al-ulama'u òun là ń pè láàfà o. Àwọn kan táyì lára wọn lélẹ́yìí. Lẹ́yìn tí máa rí bẹ̀rù Ọlọ́run lára Ànábì. Ànábì bẹ̀rù Ọlọ́run o. Àbí kí látọ́ wọn wí yìí? Ibi tí Ànábì bẹ̀rù Ọlọ́run ọba dé, Al-Hasan tó jẹ́ ọmọ Fatima, ọmọ ekewọ́ ara rẹ̀, ó mú dúlàbídò kan nínú ilé Ànábì, ó wá mú, ó wá jẹ́. Bánabi ti kó sọ gbọ́, àmì ìjágbé mọ́ ní tọ́ tú ọmọ kékeré ó dúlàbídò, Ànábì sì yọ lẹ́nu rẹ̀. Kì í balaga o, àwọn mékèké ẹni. Ànábì wọn sọ fún pé ní tí mo fi gbà á, àwọn làbídù tí wọ́n kó ọdún lẹ́yìn lónìí, làbídù oríṣi méjì ni. Ń bẹ nínú rẹ̀ èyí tó jẹ́ sàdákà bẹ́ẹ̀, Ń bẹ́ẹ̀ nú ẹ̀ èyí tó jẹ́ ẹ̀bùn mẹ́mbẹ́ inú rẹ̀ ni làbídùn ti bọ́, àmọ́ bí tó ti bọ́ mbẹ́, bóyá bí sàárà ni àbí bí tẹ̀ bọ̀ èyí tó bọ̀ wá, àmọ́ bí tó ti bọ́. Kí ló lè jẹ́ mọ́? Aṣubuha, ìrújú nù. Innal haram, innal halala bayyin wa innal harama bayyin. Láàrin tó jẹ́ haram àti tó jẹ́ halal, àwọn kan tó kó rújú, la ya'lamuhunna kathirun minan nas. Ọ̀pọ̀lọpọ̀ yìí mọ̀ nǹkan tó rújú, practical nǹkan tó rújú àlejò àti fún wa nísìnyí. Ànábì ni wa man ittaqa shubuhat, ẹni bá fi lè fi ìrújúlẹ̀ tí ò dé bẹ́ẹ̀, faqad istabraha li dinihi wa 'irdihi, ẹni yẹn ti sàfọ̀mọ́ ẹ̀sìn rẹ̀ àtọmọlúwàbí rẹ̀. Ní tí o bá ti yọ pé halal ní àbí haram fílẹ̀, má débẹ̀ níjẹ́ bẹ́ẹ̀. Wa man waqa'a fi shubuhat waqa'a fil haram. Wọ́n wá fi lè kó sínú tó rújú, ọtí kó sínú haram nìyẹn. Ànábì ní kí ọmọ yìí má jẹ, tó pé èèwọ̀ ni fún mọ̀lẹ́bí ànábì kó ní kí ni kó yẹ sàrà. Sọ ànábì bẹ̀rẹ̀ Ọlọ́run. Lára àbẹ̀rẹ̀ Ọlọ́run àní Muhammad, Aisha radiyallahu ta'ala anha, ó lànàbí ò gbá obì olóbìn mórí láyé rí. Ó lànàbí ò gbá obì olóbìn mórí láyé rí. Àwọn àfáà ilé ìkílẹ̀ àwọn sọ, èyí tẹ́ pé láàfáà yìí wọ́n lọ́kàn lọ́lọ́wọ́ wò. Gbàtà wà ń Shamsuddin, ìkànnà àgbà àfáà lọrin ní tẹ́wọ́n pé láàfáà bá dákọ̀ rẹ̀ ní tìkòjú tó wọ́n ti máa ń lù yìí. Àfáà níbà, àfáà náà ń pè é, àwa sì wà ní kí ń gbà ẹ̀. Nígbà pé tó popular ni, àyàn lọ kí àtàwọn obìnrin wọn bá kálukú lọ́wọ́, ó bá àwọn obìnrin náà lọ́wọ́, ó bá àwọn obìnrin náà lọ́wọ́. Sábà làwọn eléyìí. Ẹwà ọkọ̀ tẹ́ fún wọn o. Káńtà pé ní al-ulama, òun náà lẹ́ ń tú láàfà, àwọn eléyìí owó tiẹ̀. Ibi ọ̀rọ̀ àti lọ ìta àti sùn láàrin lọ́dàgbélé ilẹ̀. Ya ahlal kitab lima talbisuna al-haqqa bil-batil wa taktumuna al-haqqa wa antum ta'lamun. Àwọn ahlul kitab lọ́wọ́ bá bá wí o. Kí ló dé tẹ́ ẹ máa ń da òdodo àti òdodo àti irọ́, ẹ sì dápọ̀ mọ́, ẹ wá dárú máa rẹ̀ lójú, ẹ wá dárú jùlọ ní ẹ̀sìn, ẹ sì máa mọ̀ ẹ ń pa òdodo mọ́. Àà wa antum ta'lamun, ẹ sì mọ̀. Gbogbo wọn lè rí ọkàn máa já, gbogbo wọn lè kí ọmọ já. Wa qalat ta'ifatun min ahlil kitab. Ọlọ́run ní àwọn apá kan nínú àwọn ahlul kitab, nínú àwọn tá a fún tíra. Ọlọ́run tó fẹ́ rìpọ́tù wọn lélẹ́yìí o, ara àwọn aburúkú tó wọn fi gún ní sí wọn lélẹ́yìí. Wọ́n ní wọ́n sọ báyìí pé aminu billadhi unzila ala alladhina amanu wajha an-nahar waqfuru akhirahu la'allakum yarji'un. Lára àwọn aburúkú wọn lélẹ́yìí. Àwọn apá kan náà àwọn ahlul kitab tá a mọ̀ sí Yahudi àti Nasara, àwọn apá kan ní wọ́n máa ń sọ pé aminu billadhi unzila ala alladhina amanu. Ní tí wọ́n sọ̀kalẹ̀ fáwọn tí wọ́n jẹ́ mùmínì, ìyẹn àwọn mùmínì, àwọn àjọ ànábì, ní tí wọ́n sọ̀kalẹ̀ fún wọn, wọ́n máa sọ fáwọn ọmọ kéwu wọn báwọn, àwọn ọmọlẹ́yìn wọn, ẹ gbàgbọ́ pẹ̀lú rẹ̀ wajhan nahar, lọ́wọ́ àárọ̀ ẹ máa ní mọ́ni pẹ̀lú wọn, ẹlẹ́gbàá wọn gbọ́, ẹ bá pàdé wọn láàárọ̀, nígbà máa ń ṣe ẹ bá wọn ṣe, ẹ bá ń kírun àsùbá ẹ bá wọn kí. Waqfuru akhirahu, bá bá dìrọ̀lẹ́ tako, bá ti kí ni bá dìrọ̀lẹ́ ẹ tako, la'allahum yarji'un, ẹ wètí bóyá wọ́n lè sẹ́rí padà sínú ẹ̀sìn yìí náà, bóyá wọ́n lè sẹ́rí padà sínú ẹ̀sìn yìí náà. Nínú àwọn ètè wọn lélẹ́yìí tí wọ́n ti fi mọ́pọ̀lọpọ̀ mùsùlùmí. Àwọn kankan bẹ́ẹ̀ pé Islam òun ló gbé wá, àní Muhammad ló gbé wá, àwọn mùsùlùmí pàtì àṣẹ àwọn ọmọ wa ṣe. La'allahum yarji'un, Bóyá tẹ́ bá ń ṣe ẹ́ ra àwọn mùsùlùmí tí wọ́n máa padà sọ́rọ̀ tiwa náà tí wọ́n kó bìsílámù wọn. Ká máa fún yàn lóúnjẹ ẹni tẹ́bi ń pa. Ta ló gbé wá jẹ̀mọ́? Ànábì ló gbé wá. Ẹ lọ ka báìbù tán gbé káàkiri. Kò tí ẹ̀ sí ìwọ́dù kankan fún. Tẹ bá rí bí tí gbogbo àdìsí dáná mi sọ pé ẹ máa fáwọn èèyàn lóúnjẹ ládàá ńlá ńlá ní mẹ́mẹ́. Gbogbo ibi táwọn ibi ti kọ̀ fún wa ká má sí àwọn tó ti sọ̀rọ̀ àbùkù sáwọn tí wọ́n fáwọn èèyàn lóúnjẹ, ọpọlọ́wọ́ tó lè ànábì sọ. Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ní at'imu ta'am wa afshu salam tadkhulu jannata rabbikum bisalam. Ànábì ní ẹ máa fáwọn èèyàn lóúnjẹ dáadáa o, ẹ máa fún àwọn tẹ́bi ń pa. Ànábì ní ẹ máa fún wọn lóúnjẹ, ẹ sì máa fún sálámà káàkiri. Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, rìwọ́ọ̀dù ẹni pé tadkhulu jannata rabbikum bisalam, wọ́ọ́rọ́wọ́ lẹ́wọ́ àlìjẹ́nà náà ọba. A jẹ́ pé àwọn kan wọ àlìjẹ́nà, wọn ní wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn ní wọ́n wọ́rọ́wọ́. Wọ́n ti fún wa ní sísọ rẹ̀ tó máa ń gun àsọ̀rọ̀t. Wọ́n ní òkè sọ̀rọ̀ àsọ̀rọ̀t, wọ́n ló dà gẹ́gẹ́ bí ó wé bí kíni bí irun erí, ó sì mú bí blade. Wọ́n lè rí ẹ̀ làwọn yóò tọ́ bí bá wà àlìjẹ́nà ọ̀rìn kọjá. Wọ́n láwọn mi ò gun eré ẹ̀, wọ́n wọ̀ kọjá ni. Mọ wọ́n lérí ìgò kọlù mọ́ ti rí náà. Mọ́ wọ́ wọlé blade tiẹ̀, eré ìgò ni wọ́n ti máa wọ́ láti yà yín sísọ̀bù ya sí àbà. Kọmọ wọ́n lérí ìgò àyà àwọn kan fìdí wọ́. Subhanallah, ẹ wo dọ́làrù yẹn. Wọ́n sì padà wà lè jẹ́nà náà o. Ànábì láwọn kan sì wọ́ bí ètì mọ́ ni ọmọ ètì mọ́. Yóò sàn pa ẹ̀kẹ́ ní fún tó jáde sọ́wọ́ ẹ̀ tó ní ìmọ̀lẹ̀ kan náà ni. Àwọn kan wà lè jẹ́nà bẹ́ẹ̀. Bí akéwì bá dèjú ó sì yájú báyìí. Lára àwọn kan téèyàn lè ṣe tí ó fi wọ́ pẹ̀lú rọrùn, ó ní kí ni yìí kí n máa fáwọn èèyàn lóúnjẹ. Ànábì ní wallahi la yu'min, wallahi la yu'min, wallahi la yu'min. Ànábì ń búra, Ànábì ò nídìí kó búra fún mi ní ká tó gbà gbọ́. Táwọn bá ti sọ̀rọ̀ ó sọ̀rọ̀ náà. Ànábì wọn ń búra ń bẹ̀. Ànábì mo fi Ọlọ́run bá mi búra, ẹni yóò kí n ṣe múmìnì. Ànábì bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, àwọn sábẹ́ ń ta lérí ibú eléyìí, eléyìí ibú eléyìí gbọ́ jẹ́ o. Ànábì ni òun tó jẹ́ pé gbà tí ó sùn lálẹ́ òun ti jẹun ti yó. A sì rí àwọn aládùúgbò wọn tẹ́bi pa tí ò jẹun sùn. Islam ló gbé wáká fún yàn lóúnjẹ. Àmẹ́yìn mùsùlùmí yẹ káwọ́ tí ẹ̀ ṣe. Àwọn mùsùlùmí la lówó jù, la lówó jù ní Nàìjíríà yìí. Ẹfẹ̀ gan kún, àwa nìyá sì ń jẹ jù. Nínú àwọn ẹ̀yà tó lówó jù, Haúsá ni, àwọn nìyá sì ń jẹ jù. Olóhùn bẹ́ẹ̀ wa, a máa fi ṣàánú àwọn èèyàn. Wọ́n wá rí pé inú àwẹ̀ àwọn Kírísítẹ́nì wọn ń ru àpò ráìsì wa. Ẹ̀yin wá ń tí ẹ̀yin lọ gbé bọ́jẹ́tì ₦100 million ẹlẹ́fi ṣe ráìsì, ẹ wá ń lọ sí ráìsì, wọ́n á ń gun kókóró báyìí náà. 100 million, subhanallah, ₦100 million mọ́nì níbà. Ẹ fi 100 million yìí ẹ fi ràpò ráìsì. Wọ́n pẹ́ nìkan dáńtàtà dáńtàtà bí ẹ máa rí ọmọ Haúsá ni. Ẹ̀yìn Haúsá nǹkan kan kánú ni. Ọmọ dáadáa tẹ́ àwọn àlọ́dọ́ rẹ̀, tẹ́ àwọn àlọ́dọ́ rẹ̀ Alájì ẹlẹ́ẹ̀mọ́ dáadáa ni. À tẹ́ àwọn àlọ́dọ́ rẹ̀ ẹ̀ mọ́ dáadáa tó dẹ̀ tún sẹ́dá rẹ̀ mo mọ́ dáadáa ni. Okay, every year ó máa ń fún Alikima University, ó máa ń fún wọn ní rice. Àmọ́ ètò àti máa ń gbé wá bọ̀kẹ́ni mọ́ bó ti pọ̀ tó ìmẹ́nu àwọn bí grade bá ti rí ni. Àwọn kó gba two bag of rice, àwọn kó gba one bag of rice, àwọn kó gba half.
Ẹni tó kéré jù òun nígbà kọ́tà. Ẹ kàn calculate staff tálígbọ́n lé ní. Ẹ wá sí káàrò pé bọ́yá trailer méjì ni. Káàrò bẹ́ẹ̀ one trailer $600 bó 600 bags. Ó wí pé how many bags ni ẹ? Bágẹ́ méjì. Ẹ́ 1,000. Ó yẹ multiply rẹ̀ pẹ̀lú ₦15,000. Ó yẹ multiply ya abábìlálì, ẹ multiply rẹ̀ torí 100 million tẹ́ẹ̀ta ná tàbí jẹ sínú èmi ọmọ tó ṣe o. Kẹwọ́ bá ti ń dálà tí ó láwùjọ yìí. Ẹ mọ̀ sí ronú ẹ̀tọ́ àbí calculator yóò mọ̀ wí ni. Ah, wọ́n rà bó ₦18 million, ₦18 million náà lábẹ́ constituency ẹni tó ṣe kínní yìí, how many local government ló wà lábẹ́ rẹ̀? No, lábẹ́ constituency yẹn mọ́ sọ 60. Ẹni tó gbé ọ̀rẹ́ wọn káàkiri sọ ẹni ọ̀rẹ́ tàṣà láǹsọ̀ ẹ four. Ok, àwọn alájú wọn parí dáadáa o. Ó ní four local government, wọ́n tẹ̀ ní 52 wards. Ẹ wá 100,000 yìí, 100 million yìí, ó rò pé tírélà bá ti lè rà mẹ́jọ mẹ́jọ ló rà. Wọ́n ní tírélà mẹ́jọ. Ẹ wá wò ó, kán wá da kán wá ní ọdún yìí o, ọya wọ́ọ̀dù balùfúlàní wọ́ọ̀dù asàmìta tó bá ní wọ́ọ̀dù balùfúlàní mọ̀ ní wọ́ọ̀dù 3, gbogbo balùfúlàní ẹ̀mọ́ ti rí o. Tó bá ní wọ́ọ̀dù ẹ̀kẹ́ gbé tírélà nìkan wáyà yìí àbí half trailer. Ara àwọn tálíkà ní ẹ fún o. Àwọn ìmámù wọn mọ tálíkà, àbẹ́ta mọ tálíkà, àmì ẹgbẹ́ fún ìmámù náà rí o, ẹgbẹ́ fún ìmámù yóò fi mọ́tò òru lọ́jà ní. Dókítà sọ̀rọ̀ kan láàárọ̀, wallahi àbí ẹ̀kọ́ mẹ́mẹ́ inú tó bá àwùjọ yìí ní kò sẹ́ta belief. Àwọn ẹgbẹ́ sí dáadáa láyé yìí ó fẹ́ ràn èèyàn lọ́wọ́, àtúrọ̀sẹ̀ nìkankan lámúyẹ́bùkọ̀ sọ́ọ̀fì wà láàmà sọ́ọ̀fì wà láàmínú wà láàmàyìn wàfílì màsáhì bàdátà sáwì. Kò sẹ́ni tó tàbí tọ́sùn ìmọ̀ níbi ìbàjẹ́ bákan láti láwùjọ yìí. Ẹ kàn gbé fún ìmáàmù pé àwọn tálíkà inú wọn láti ní ẹ pín fún o. Ní ti ìmáàmù ló ka ẹ̀ mọ́, yóò wá pé mo tálíkà gan jàǹ jàǹ mi lọ. Àwùjọ yìí ti corrupt. Wallahi láàbí ìtàwùjọ yìí ní dípọ̀ káì ọ̀nà wájì erí wa àti wa jìnà gan. Ìkọ́tà tó balance yóò ọ̀nà ó jìn wallahi láàbí. Akàtí gbé àdúgbò láti gbé ní tìǹà. Ẹ̀bẹ́ iná táwọn afá máa ń dánwò ẹ máa pín jákà fún wọn. Wọ́n ti lágbàá lólé, wọ́n wá lẹ àpò ráìsì máa gbà báyìí. Rice, beans, nígbà pé ìṣòwò fọ́bùrù tí wàá kàrà yìí. Wọ́n mọ̀ kí wọ́n lọ súnmọ́ àwọn èèyàn ju àwọn tó ń gbé fún ọ. Wọ́n ò ṣe kí nìyí, wọ́n ò ṣe mistake. Ẹwà àwọn mẹ́ta tí ṣe tí wọ́n tọ́ mẹ́sàn-án láàárọ̀. Àwọn tán lọ bá. Àwọn mẹ́ta tó láwọn rí orí kan. Wọ́n láwọn ní làákàyè káwọn fẹ́ fi tún àwùjọ yìí ṣe. Àwọn mélòó náà pè wọ́n? Àwọn mẹ́ta ní Madina. Tán lọ bá? Wọ́n lọ bá àfà. Àfà olówó. Àmọ́ òkè náà bá lọ, àfà ní ó rẹkọmẹ́ndì pé olówó yẹ fún àwọn eléyìí wọn. Ẹwà mẹ́ta wọn tán fowó ń ṣe lónìí. Wọ́n ní opó ọmọ òrukàn gba alert. Ẹ bá dùn fáfá. Ẹbẹ́ orí tán fọwọ́ sílẹ̀ ẹni bá délé wọn. Omi ètí ìkàwé débì kan àwọn àǹfààní yóò ń rí. Omi ní ọmọ òrukàn. Ó ní ọ́fíìsì fọmọ òrukàn Nàìjíríà, kò ní ọmọ òrukàn ẹyọ kan. Tẹ́bá rí is a student ní ẹwà wọn tí ń ṣe mílíọ̀nìyà ò lè dé rẹ̀wò náà project ń dánwò. Wọ́n ń fún yín lówó ọmọ òrukàn.
Láti Saudi Arabia. Ẹ̀rọ àwọn pa àwọn afá súnà, ẹ̀rọ pa àwọn afá súnà. Ẹni títí ń gbowó, kò sí ẹni tí ń gbowó tó bídíà láti Saudi Arabia. Àwọn alùsúnà lú yóò gbowó tó bídíà ní Saudi Arabia. Gbangba ní ti sọ yìí. Alùsúnà gba 10%, omi sì gba 90% ẹnìkan nu wọn. Tí bá lé tí wọ́n ń kọ́, Bukola kọjá lè kan nu wọn, ilé tó kọ́ sí yàrá mẹ́ o. Wọ́n ní Bukola kọjá mẹ́, ó lóun fẹ́ mẹ́tò nílé yìí. Òun fẹ́ mẹ́tò nílé yìí. Ẹnìkan nínú ìjọ ní àwọn sẹ̀ríà, ó ní sẹ̀ríà ní òpó pílà kan báyìí, ó ní owó tó fi parí ẹ̀, wọ́n ló kọ́ 3 bedroom flat. Ẹnìkan fún mi nílò ìyànkan lára àwọn ọmọ tẹ́ pé lára àwọn ọmọ tẹ́ jẹ́ ń bídíà ní o tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ lu yìí. Wọ́n ní wọ́n lọ ó gbalẹ̀ kan, wọ́n lọ́wọ́ fẹ́ ra àwọn nǹkan tó yẹ pé àwọn electricity lásán, 1.5 million naira. Tí mo pé electricity kì í sọ kò kọ́lé. Àbẹ́ bá 1.2 kò kọ́lé. Kò kọ́ yàrá mẹ́ta tí wọ́n mú àbíyàwó ẹ̀. Bá sí nǹkan dá nǹkan láàrọ̀ ilé yóò kọ́ yàrá mẹ́ta tó kọ́ ní àwọn náà kọ́lé ọ̀ngbé. Kì í sáàlù súnà. Ẹ̀ ń parọ́ àfáà súnà ń gbowó, kò sí ẹ̀ tí ń gbowó tó ń bí ní àlù yìí. Kò sí. Kí náà fi ń ṣe? Àfáà kú tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ tẹ́bí ti ń pa wọ́n. Dírẹ́fà tí ń wa àfáà. Ìgbà táfà kú lọ́nà pé dírẹ́fà gé èèyàn láyé. Àfáà kú, dírẹ́fà tí ń wà ní sì ń gbé yàrá kan. Ọmọ rẹ̀ lọ lọ́sàn primary school. Àfáà yìí wá kú, cash cash 3 million naira nínú yàrá àfáà. Èbí ìtọ́gbé jáde nu. Àní wọ́n lọ́bàá kú kò ju oṣù kan lọ ní dẹ́bà kọ́lé. Bọ́ọ̀ ló kọ́kọ́ rí láìpẹ́ tí ìyàtọ̀ ń gbà lọ́bàá kú tán. Àwọn ń bá 30 million ní àkàtì àfà. Ẹ̀wọ̀n ń wo ilé kan táfà ní Táíwò nínú ilé ní àtọ̀ 50 rẹ̀ tó wọ́ ti 50 million naira, èyí tó kéré jù ní owó yìí nínú ilé yìí. Àfà bẹ́ẹ̀ bá sì tún ná 50 naira sí, àfà kan lọ ó ní ẹwà tún ná 50 naira sí, yóò tún wá gbẹ́ra sára ọlọ́run yóò dá fún ọ. Mọ́nàbọ̀rọ̀ ọ̀fù ka ìsájà fọ́mọ yìí wàzó ẹ̀ pé àjẹkù ni. Àfà àwọn yẹn ti ń sọ́fà ẹwà àwọn eléyìí kí ní sàwọn èyàn lásán kan kó ìjọba ìyá ń bá wí. Àfà sábà ní cash 3 million. Ẹwọ́n nínú èyí tí mo gbọ́ ọ̀rọ̀ èyí tí mo gbọ́ ọ̀rọ̀. Now that's àfà. Ẹnìkan ń bẹ láwọn sáfù àdúgbò rẹ̀ nígbé. Àwọn ẹrù táwọn èèyàn kó jáde nulẹ̀, tí wọ́n kó jáde pé ẹ lọ dànù, ẹ lọ dásátàn, wọ́n dásátàn. Àwọn agbolo bọ́ fi tajọ́ tí wọ́n alára sí ẹ̀yìn rẹ̀, wọ́n bí wà pé yóò bá di agbóhun sí nǹkan tẹ́wọ̀n wọ́n gbóòrì gan ọgbà pa ni. Wọ́n á dàpọ̀ mọ́ property tí wọ́n dànù síta, wọ́n á dá sí rí àtàn. Àwọn ọmọ kékeré bá àwọn kékeré máa ń sá wọn káàkiri àtàn, àwọn bá rí wọn gbé jáde, wọn bá fọ́kì níyì pounds. Wàláì. Lẹ́nìkan wá kọjá lára àwọn ọmọ yìí, ìyá kan kọjá. Ọ̀tún ọ̀sán yìí wọ́n jẹ́ kóòtù sí lélẹ́rì. Òun wá rí àwọn ọmọ ẹgbẹ́ ẹgbẹ́ wá. Ó wá mú méjì, ó gbélé wọn lọ́wọ́. Ẹni tí ní pọ́ọ̀tù yìí bá ń dára, ó ní méjì yẹn, ìkànnù rẹ̀ wọ́n ṣe 16,000 naira. Wọ́n lọ́dẹ̀ sun agolo. Ìyá yìí lọ, ó kọ́ bí ó báyìí dé, ó kọ́ gbọ́dọ̀ fásitì rẹ̀ náà. Ó wá sáré padà sílé. Bàtà àwọn tó fi délé báyìí dé, wọ́n ní mo lẹ́tí kíníkan inú agolo láti rí ọyá kan lọ fún wa. Ẹ̀ tó lè yẹ wọn wá júwèé yá wọn. Wọ́n délé wọn báyà, wọ́n sàtúlẹ̀ yá wọn. Ìyá yẹn ní tiwọn wọ́n sàn padà gbọ́dọ̀ kọ́ọ̀tù gbogbo wọn ò bá nǹkan lè rẹ̀. Ó ti ní ilé ibi náà kó kiri sí ní Monday Tuesday. Àfà ṣebí ìta àfojú lè léyìí, Sáà mẹ́tí mẹ́nu àjálẹ̀ ni nínú tó àti gbọ́ kó pápẹ́ ẹni yìí, aeroplane or ship ní máa rántí nǹkan méjì. Ship ló ń retí láti òkè òkun, ship àfà ayédèrú kíkà yẹn ń jìyà. Ẹni tí wọ́n ń wọ̀ ọ́ tẹ́ pé ẹ̀mí rẹ̀ ọ̀rẹ́ ló wà a room. Ọlọ́kùn sànùwádé ta ló wá mọ́ láwùjọ yìí nìsín? Ẹnìkan ní ẹjí káwọn afá náà ṣe kẹ́kẹ́ ẹ̀ta náà jẹ́ pẹ́ẹ́sì wo ẹ fi àwọn àjẹ pẹ́ẹ́sì, ẹ má bí dá ẹ fi àjẹ́ gọ́fúnà bí kẹrin o. Ṣe rí àwọn ilé òkó jẹ́ o? Ibi tẹ́ fi mọ̀ pé ṣe rí wọ́n ta Kwara ni. Ẹ̀yẹ fi àfá jẹ́ ẹ fi jẹ gọ́fúnà wò. Bí yàrá bá ti lè gbàkó tí àfá bá ti lè gbàkó tí báyìí. Because I have a brother, ọmọ Markaz ló parí Markaz, àfá ni. Ó ti kọ́ ní ó ti wọ́n lóṣèlú. Tẹ́ bá ti ẹ̀ rí ẹ, tẹ́ bá rí bó ṣe lótọ́ ẹ̀ lé mọ̀ àwọn mọ̀lẹ́bí ẹni ẹni ní kankan lọ́wọ́. Àwọn mọ̀lẹ́bí ò sàǹfààní lára ẹ̀ láyé. Sáfà tí ó kọ́ ọmọ ilé kéwú bí 10 tí ó kó wọn lòdì àdúrà, òun fẹ̀yìntì lásán ni o. Àwọn bí 10 ni wọ́n á ka wákàtí 2 lórí àdúrà, wọ́n á fún wọn 20,000 naira. Àfọwọ́ fún wọn pé ó wá lè yọ 5,000 fún ẹyọ ọkùnrin ẹ̀ lálùbáríkà. Out of 20,000, èrò nǹkan mú 15,000, how many percent nínú 21 èèyàn, òun ló ti 21. So táwọn eléyìí, àwọn eléyìí wa, owó táwọn ń kó lówó Nàìjíríà, owó tí yìí. Ìgbà tábà ń gbá ọmọ kéwú nígbà lójú 75%. So Nàìjíríà táwọn eléyìí kó tẹ́nìkan kó ní wọ́n tó bá ẹ̀yẹ bàbá àjẹ́wò. Ọlọ́run bá tán àwùjọ yìí ṣe. La ilaha illallah. Ìtẹ́nà àwọn afá wa wọ́n gbé àlùdí àdúrà pàtàkì àwọn lékéwú náà ni o. Apáwó ń jọ náà. Ìyẹn tí ìlọ́bí àdọ́kàgbà wà rí. Apáwó àwọn olówó ní lọ́nà GRA. Àwọn lọ wọn mọ́tò lọ, wọn mọ́tò lọ. Báwa oyọ̀ pé mìíràn mo burú náà mọ́. Báwa now owó náà mẹ́ta wà lùbáríkà. Adúgbò tá a pa ọ́. Ọmọ mi kò rà mẹ́wàá lùbáríkà. Méjèèjì. Ẹ̀ dàrú. Ebe ẹ jẹun. Ẹ̀rọ lọ jẹ mọ́lẹ́ra méjì. Ní ọdí ẹ̀rọ lẹ́yìn gbẹ̀yìn, ó ti pẹ́ díẹ̀ o. Ọ̀kan ni ọfọ́ mú inú owó. Àwọn ọ̀rẹ́ ká mo lówó. Mo fọ́rọ̀ búra kò fún akọ́bọ̀. Ẹ tí wọ́n ń sọ yìí ń gbọ́ Sáúdí o nígbà náà. Wàláhì àti ajẹ́lọ́gbọ́n báńkì rí àpò sákásáká owó pépà, owó tó gbà náà, àpò sákásáká mẹ́ta lówó kún. Owó àdúrà tó wá dùn máa lọ́wọ́ wọ́n tàbí ẹ̀ka lẹ́fẹ́ àbúrẹ́ sáwọn ilé àfi jẹ gọ́fúnà, ẹ̀fẹ́ jẹ gọ́fúnà kẹrin rẹ̀ wò wọ́n kó orí nìkan. Ọlọ́run lè bá sọ àbọ̀ ìṣe àwọn àfà ìròyìn tẹ́ káyí lára àwọn àfà. Ìfà tí ìbá dé Saudi Arabia mọ̀ nǹkan pẹ̀lú àfà. Wàláì Bin Baz rahimahullahu ta'ala, àbí wọ́n lè nìkan lọ bá níbẹ̀ òun ni wọ́n ti tọ́ sàn àfà. Ẹ̀ lè lọ bá olówó fẹ́ níbi owó ẹ̀ tẹ̀lé rí wọn wọ̀. Àwọn àfà làwọn ń kówó fún. Sẹ́kùn mo ti sọ ṣéèkù tèmi ní oní àbí ṣíbí ní bá fẹ́ sọ yìí. Àwọn àfà náà ń kówó fún. Tẹ́lẹ̀ náà bá sí lọ àwọn náà ń sábò. Wọ́n ní kọ́dà àwọn tẹ́lẹ̀ súnmọ́ ṣéèkù, wọ́n ní ṣéèkù tó ó ti lákàntì ọ̀tọ̀. Tẹ́ pé tí ò ní dàkọ́ máa àkáǹtì wọn, àkáǹtì eléyìí, àkáǹtì jẹ́ fìlà ní ibẹ̀ làwọn ló máa ń. Wọ́n ní ṣéèkù àmọ́ jẹ gbèsè dé owó wọlé. Báwo ló bá fẹ́ sàrà àwọn onímọ̀ káàkiri, àwọn àfáà ni wọ́n máa wáyé lọ́wọ́ kó sọ́wọ́n àfáà, àwọn tálíkà ọmọ bá wọn àfáà. Wọ́n ní nìkan lọ bá ṣéèkù, olóhùn nídìí owó lápèjú onísìn, olóhùn nídìí 100,000 naira. Ṣéèkù wa kọ chẹ́ẹ̀kì fún àwọn akọ̀ 100, wọ́n lóhun dójú ọ̀nà sẹ̀pẹ́ ìṣúrò tí wọ́n ti lé ọkọ̀ kan mọ́ sí náà ni ó kàn kan mọ́ sí, ó fi ìṣúrò kan kún 100,000. Èló dì ìjọba ẹ́ ṣé 1 million ló dì? 1 million lórí àbí? Na ó ti tó ẹmọ́jọ jiyàn.
Ẹnì yẹn wá gbówó dé bank, ó gbé check dé bank, wọ́n náà wá pe sheik ẹni yìí, ẹni wọ́n mọ̀ mú kí ni wá owó tẹ́ kọ́ fún láwọn pé sẹ́yìn lọ́lẹ̀ fún lẹ́kọ́ owó yìí fún. Wọ́n ní sheik béèrè pé èló ló wà ń bẹ̀. Wọ́n á sọ ìtí mẹ́mẹ́ fún wọ́n lè tó ní bùkátà sí ẹ fún. Àwọn àfáànù sàwọn tí tawhid ló sọ wọ́n dà báwọn in tó lè tó àwùjọ yìí ṣe wallahi tawhid ni, because ọmọ jẹ́ nǹkan nìkan, ọ sì máa sunkún síkún. Tawhid nípa ọmọ jẹ́ haram, ọ sì máa sunkún. Tó bá tó ọkọ lẹ́ hey ẹ̀rú wọn bọ́. Tó bá dé stéèjì kan, tó bá ti ń gbọ́ tawhid tó sá fún, tó ti ń gbọ́ fún, ọ padà kọ́, ọ padà stop ẹ̀. Àwọn ilé gbọ́ tawhid tẹ́yìn tí ń gún eré yàn tí ń ọmọ kan láti wá sí mẹ́jọ ní. Inú mi dùn pé wallahi azim, èmi nìkan tí mo gbọ́rọ̀ yẹn. Ìgbà yẹn a ti bẹ̀rẹ̀ súnà ni, kò sí ìròdì táwọn ní lọ. Àbúrò mi kan wá sí wàlímà ń lè kéwù, èmi náà lọ́njọ́ náà àlọ́mọ́ nísìn torí bídíà ni. Wọ́n á pe ẹnìkan, wọ́n pè ní òun mọ́ ní hàn yìí bá ti dẹ́nà pé lè yẹ ṣe èèyàn, ẹ̀kọ́ pé lè yẹ ṣe èèyàn. Àwọn àfáà burúkú ẹ̀ ti máa rí wọn, ojú wọn ò tútù. Ó wá sọjọ́ náà, ó ní à ó wá dákọ̀ àfáà tó lè kéwù, ó ní ká ní èèyàn, wallahi alazim, ká ní èèyàn òun náà lọ bá rí mẹ́lẹ̀ tó ń ṣe báyìí fún ọ, máa ṣe lọ bẹ́ẹ̀. Mo fọlọ́ ń búra ní pẹ̀lú mákífóòn lọ́sàn gangan. Sẹ́yìn pé in tó bá fi lè mú èèyàn tó fi lè sọ ìbàjẹ́ báyìí jáde, ẹ̀kọ́ ti rí lẹ́nu ẹnu. Tí ẹ bá ti rí lẹ́nu ìbàjẹ́ kò ní kakún mọ́. Ẹwà tó máa ń gba bára wọn for the first day tó bá kọ́ bẹ̀rẹ̀ báyìí, tó fẹ́ gba àwọn tó máa ń gbá wọn bá tó máa ń parọ́ wọn, tó kọ́ dìde ó tún jòkó, tó kọ́ dìde ó tún jòkó, kò ní sọjọ́ yóò jáde. Tó bá tún yá mọ́mù, ẹ dákun, nǹkan kò ṣe mí o, àmọ́ tí bá ti ń dàgbà máa la yóò ti wá di confidence. Ìmọ̀mọ̀ wà láì ìtàjẹ́ àrímọ́lẹ́ o, yóò ti sọ di sẹ́ kò ní sí kankan mọ́. Tí ẹ bá ti ń lẹ́mìí wá bú ahọ́n padà máa sọ jáde, onírà rẹ̀ control ma kéèyàn sọ bá ń jáde. Abiola wọn bá balẹ̀ kí ọlá wọ́n bá tó àwùjọ yìí ṣe. Àwọn àáfàá lè tó àwùjọ yìí ṣe. Àwọn àáfàá ó lè tó àwùjọ yìí ṣe. Àwọn tí Ọlọ́run pè láàfáà, irú àáfàá tọ́lọ́run dúró fún wa, àwọn tó àwùjọ yìí ṣe. Òun náà ni àwọn irú àwọn àfáà báyìí a máa ń ṣe àdúrà, ẹjẹ́ máa ń ṣe àdúrà. Òun ni irú àwọn àfáà akẹ́kọ̀ọ́ náà bá jogún fún àwùjọ yìí tó yẹ pé ìjọba máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Sẹ́rẹ́ àwọn táwọn ìjọba ń gbọ́rọ̀ sí lẹ́nu yìí, àwọn ńlá láti wá ni. Àwọn ọmọ àdúrà pé kí ní ògbọ́rọ̀ fún, kí ní ògbọ́rọ̀ só, erin ògbọ́rọ̀ só, àfáà àgbèrè mọ́lẹ̀ ọlẹ́rìn ògbọ́rọ̀ só. Àfáà ẹjẹ́ àdíkáfà ẹlọ́bá àfá ó wá ní kẹ́ lọ wọ́ eré ajá. Mo ti mẹ́nìkan gbà láti gbẹ́ nìkan jáde gbọ́n kan ní òmùkádàmù wa ní o. Mo wá mẹ́nìkan lọ bẹ̀, òun lòun sọ ojú tẹ̀ mọ́. Ó wá ní ẹlọ́wọ́ eré ajá wa, eré ajá dúdú. Ìgbà náà àrísí kankan. Wọ́n ń wọ́n pé eré ajá dúdú àfá ìlákọ̀dà, eré ajá dúdú àfá kọ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ fi gan tí ẹ tó fẹ́ yá eré ajá dúdú, ó ti àjọ máa fà. Àwọn ìyá ajá dúdú lálò, ìyá ní mọ́nìyà ìyá dúdú káàkiri kò lè dá ajá o, fẹ́ gbára lójú ni o. Ara wa náà ni ó sọ̀rọ̀ orí o. Ẹni wá 10,000 wá torí wọ́n eré ajá tó dúdú 10,000. Ọlọ́run sàmọ̀nà wa. Abiola bàbá lẹ́kẹ́ọ́lá mọ́sàbà tán àwùjọ wa iṣẹ́ Ọlọ́run. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, wa assalamu alaykum.